I found the truth that Prime Boy is saying the truth. I'll get upset. I said, don't talk to me anymore. He came back again after a month. He said, bros, stop on this guy. You need to call Prime Boy to find out. I said, I'm not going to call Prime Boy. I said, I will stop on this narrative. Where I stop, I'm going to stop. I said, but although Prime Boy did not follow them home, but in this situation, and this thing start coming, I know this guy start coming into my brain. I said, this thing is not correct. I said, when I get to Nigeria, should I call this guy? Then Lighton called me. He said, oh, Prime Boy needs some help. And I said, oh, what kind of help? Okay, I will take care of that help. No problem. We don't need anybody to donate anything. I will take it. Then Guresi came in between. We are talking. And I asked Guresi, how is it safe in Nigeria? He said, nothing is going on in Nigeria. Ah, my clock. I said, but they said they need security money. Guresi said, please, you need to know what is going on. Until you are on ground, you will know what is going on. I said, okay. I started doing my findings. And this man said, Lenchi, you are dragging Prime Boy for very long time, which I love your analysis. But do you want to speak to Prime Boy now? I said, oh, really? Put Prime Boy, put the call across. Then that's three-way call. Nobody understand. I said, see, I do my research to the extent I can go anywhere for it. So when Guresi called Prime Boy, we spoke. I said, Prime Boy, please don't lie to me. For my own sanity, I want to know the truth by all means. Because these are the things I've been saying about you. He said, bros, what have I done to you? I said, because you deny your friend. He said, bro, you need to know the truth. I will tell you anything you need to know. Then we started. After explaining anything, everything, I said, I'm not satisfied. He said, why I'm not satisfied? I said, because there's some gap in that area. What happened in that crowd? Who took you home? He said, but this guy have left before he made decision to call somebody to take him home because it was so, in fact, that day was so messed up. I said, okay. I said, mind you, if I'm on ground, I want to see you face to face. If you notice, for a month, I stopped calling Prime Boy. For a month, I stopped calling Prime Boy. So I traveled down to Nigeria. I said, I have three goals. I want to go to Brekete, the immigration, and Prime Boy. So on my way, I've done the Brekete, I've done the immigration, I've done everything. So I called Prime Boy. I called Guresi. I said, oh, if I call Prime Boy, and if Prime Boy should post any video regarding me, they will say, oh, Lenchi has come to give money to Prime Boy. So I am Yinka has been speaking to me regarding Arifa, that Arifa want to talk to me regarding some issues. I said, Adeyinka, well, give him my number. And Arifa called me. When Arifa called me, we spoke. And I said, oh, this is an opportunity. Let me call Arifa so it will look transparent. That is me. Let me make it transparent because I know people. I said the second person is Obaro. Let me bring it in so that everybody will meet each other. So it will be the same thing we talk about Prime Boy or whatever that happened today. This person see it, Arifa see it. So it will be the same narrative that we saw Lenchi. Lenchi come to Nigeria, he saw Prime Boy. It will be one narrative. I don't want anything to change. I brought this host in. Then somebody called me. If you are inviting Arifa, why don't you invite Westo? And I said, I choose people I want to choose to see what is going on. And I called Prime Boy. I said, Prime Boy, yeah, there's something they want to give you. I'm the one that want to give you the money. He looked at me. He said, but they are donating money. I said, I've taken that position. See, it's not because over too smart. I want to see what will come out. I sent 150,000. Right there, when Prime Boy was sitting down, I said, check your account. He said, the money is there. I said, let me check. Prime Boy looked at me again. But it was like, but when you want that 120, you are giving me 150. But it's still the same person that take care of the bills. So I was looking at the reaction. But when I put the money back in again, I called Prime Boy. I said, Prime Boy, come. My car is like Prado. Let us do some little experiments. Prime Boy, come. This is my car. Hit this glass. He said, boss, you need to know what is going on. Okay, I said it's my car. And I punched my glass. And the glass did not break. And we smile. And I said, I've done my findings. Is it what happened?
He said, bro, I did not even fight Mohbad. Nothing like car. He said, nothing. Nothing like that happened. And I look at my car and I hit the glass again. And Prime Boy said, Ṣé glass fọ́? Báwo ni Mohbad ṣe máa fọ́ glass? I said, okay. Now I know I'm in fucking trouble now. Sorry for my French. I said, oh my God. Prime Boy, what says your time? Prime Boy said, ah, this is 12:03. And I said, oh, if anything happened to these boys, they will say, Lenchi ti wá sí Nigeria, wá kidnap wọn. I said, driver, oh yeah, please go and drop these two of them. Make sure you drop them in their doorstep. I don't want wahala. I forgot all those things. And my driver went to go and drop Arifa, drop Prime Boy. He made sure he dropped them and he returned back. And I said, how was the journey? He said, perfect. I dropped them in their house. I said, good. Or committee Valley. That's number one. So the issue now continue. I said, okay. I saw the post immediately. People start commenting. Oh, Darosha, wá ṣeré, wá ṣe kíní kan. Ah, ṣé Darosha ti travel ni? I said, no, I'm going to bring this thing to everybody's attention. If I narrate this thing to you, that does not mean you record me to come and be using it to pinch me. It's for you to, in fact, it's for you to digest and call me and say, Lenchi, is it true? Then I will explain to you that go to so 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 page, go and check. That is how to do research. This guy is not in Nigeria. This guy is now posting. See, let me tell you, anything you see on social media, it's either you analyze it, check it properly, check the time, check the link. I've done all those things. I said, this guy is not in country. I started calling round people that are close to those guys. They say, ṣé ẹ mọ̀ pé bọ̀bọ́ yìí ti lọ ni? I said, no, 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 ẹ bá mi ṣe findings yẹn. Ẹ̀gbọ́n ẹ lọ wo social media. Bọ̀bọ́ yìí ti ń disguise for everybody. Mo ní, ah, ṣé wo gba passport ẹ ni? Ó ní he's not a suspect. Ẹ̀gbọ́n kí ló ń ṣe yín now? He's not a suspect. Then this is how Liam came in. So I went to the immigration. I asked all those questions. And I look at the Nigerian, what they call it, the immigration terms. Nobody can leave Nigeria. If you process any asylum, you can never leave. But if it appears that the child is in danger, go and read it about the constitution. If somebody should traffic that boy out of the country, that's my illustration. That's what I was trying to push out. That that boy, nobody even accusing Wunmi for anything, but that boy can actually escape through all those things they are calling this boy, Liam, up and down. That boy is all over the social media. Wunmi can actually file a document and said, this boy is in threat because the birthday is coming. They can use birthday to escape. I was trying to put the narrative outside. Now people took it for another thing. Likewise, I say Baba Mohbad should be careful. I said Baba Mohbad should be careful because Baba Mohbad with Jebure. I made that statement because of what I said. What they told me in Brekete is actually banging my head. Baba has to go back to Brekete. Otherwise, because we don't need anything from anybody. We don't need public. We don't need anything because we spoke to length. Let me tell you, I don't need to come here to stand here. Brekete can testify it anywhere that this person needs to come back to Brekete to finish the assignment after the toxicology results. Baba's supposed to be there to be fight because where did they announce the 10 weeks in Brekete? Why are we out? So I started brainstorming everywhere. I said, oh, if Baba should leave Brekete, so who's going to fight the all those things? Are we looking for a son to fight the lawyer or to fight the doctor or whatever? We need a doctor. We need a private something. And I called Papa Naro. I said, look at what is going on. Are you people not aware of all these things? They can give us slam on this thing. And I said, it's true. Then I come to the platform. I said, let me announce there that if Baba Jebure, if Nimoso, and they took that if off. I said, because the legal team are not doing anything. Because Baba has been stand in one position. That's what I meant. But I have to come down with my English. People now twist that message. Say, ah, Lenchi Baba. I never abused Baba. I say they will put all the blame on Baba's head. If Baba is not careful. If Baba is not careful, they will put all those blame on Baba's head. Where is the blame coming from now? What is happening on social media?
Kí ló ń ṣẹlẹ̀ about the GoFundMe, everything. This is exactly what I was trying to push out, but mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ wọn ní lẹ́yìn tuntun dá wá da internet rú. This is exactly what Comfy went to go and cut. If you listen to that full video from the beginning, you will understand. Ẹ wá gé àárín yẹn. Àárín tẹ́ gé yẹn, you use it to cause trouble. And you are saying you are using my own voice to come and be fighting me instead of you to do your own research.
No, Plenty.
Hold on, let me finish.
Okay.
Let me finish. Let me finish. If I finish, you will understand the gravity of what you are causing. Comfy, I'm not fighting you, but what you are posting, if you have any beef or you have any fight, you could have called me and said, "Lenchi, what video you could borrow," and I will explain more, I will enlighten you more. Let me tell you, Comfy, I can go down with my money to go and find the mo lè lọ find any, mo lè lọ find anything. As I'm telling you, mo kàn sọ fún, I'm just telling people, I will bring on Brekete, you will see. Because I've been invited. I will be there. See, mo lè lọ wá òótọ́ pẹ̀lú anything because I like to, no, I hate dilution. Come and dilute information. I like to bring it raw. The way I'm bringing it raw to you people, don't you people like it? I'm giving you people attention. But Emma, see, let me tell you, I will never compromise and I will never lie. Nobody can buy my truth. Kò sẹ́ni tó lè ròótọ́ mi, kò dẹ̀ sẹ́ni tó lè rà mí. If I'm standing for the truth, I'm standing for people's sanity. I know the gravity of what people are going through. Different narrative. That's why you don't see me online. Tó bá ti rí mi online, mo ti lọ wá òótọ́ nìyẹn. I have people on ground. Mommy Grace, I told you the last time, I said I can go to length to find the truth. Kò síbi tí mi lè lọ. As far as God has blessed me. Èmi ò ṣaláhùn o. When it comes to Justice for MohbadtrendingBreakingnewsJusticeformohbad, I want people to get that justice so that everybody will be happy. Oníṣẹ́ tí mò ń ṣe, I'm not coming here to come and be saying breaking news, breaking news. What is breaking news? I told my colleagues, I say it is continuation. There's nothing like breaking news. It is continuation because there's no content. If there's content, if there's breaking news, definitely we are getting the justice. But the loophole where we have, we only have 3 days, 4 days, all those kind of things. What are we doing? That is my question to all this legal team. And they said, "Oh, Lenchi, kinní kan." I said, "No, no, no, no. Why are we not in Brekete?" They announced that thing in Brekete. The 10 weeks was announced in Brekete. Nǹkan tó kó mi sí wàhálà nìyẹn o. Pé why ti wẹ́ Lenchi ṣe gbẹ́nu sí. Why did Wenty went to Brekete? Kí ló ṣe lọ ṣe ń Brekete? Baba came out the second day. I'm for justice. If I'm not, if see, let me tell you something. There's something you do to trigger the internet. There's something to trigger people. Comfy, the reason why I'm telling you that if that narrative you thought is wrong, by the time you know that this thing is right, gbogbo àwọn people máa ti sá lọ tán. I say let us try to be calling their name every day. Ayan is there. Lifestyle is there. What are they doing? And people see that Baba you don't know orúkọ wọn. I've been doing a lot of write-up. Look at Twitter. Twitter has started GoFundMe. Nobody know. Under G. Wọ́n ń gbowó ń bẹ̀. Ṣé ojú yín ò rí? Are you telling me that everybody that has not done research to that extent? Since December, they are collecting money. I told Papanaro, I said, "Papanaro, all these 18,000 naira, do you know what they are charging on top of Baba? Most people charge 500,000. But people charge 250,000 because they put something on internet. And where is the action?" I asked myself, I said, "Alenti, ibo ni action yìí ti-" There's no action. If you put something on Punch, there's supposed to be a backup. The legal team, if it's not suspect in here, and I said, when I get to Nigeria, I'm going to Brekete straight. If I thought I don't see Brekete, I will see Mr. Aziz. And I spoke. We spoke to length. Ṣé kí wọ́n máa sọ fún yín ni? My put picture alone has said it all. Let us find the truth, and the truth will set us free. Go and listen to my video. Mi sọ jù báyẹn lọ. The truth shall set us free. Òun ni mo sọ mẹ́yẹn. Ṣé kò set wa free? If I don't bring it on the table, will you people know all those nonsense that is going on on internet? Will you people know what you know, unlock a lot of things for you people to fight it? I can't do it on my own. I can't. I know how much email I receive on this thing. But Lenchi, are you crazy? So mo ile, mo ile, I will do this. Money continue doing it. We fight for the truth. And I will never deviate and I will never leave that justice for MohbadtrendingBreakingnewsJusticeformohbad until the battle by justice here. You don't know the gravity of what you are causing. When I explain something, please go back and listen to it and use it to even press it together. You will see that at least I'm giving a clue. See, I'm not see, I mean, if I call anybody, nobody can kill me.
But if you come out and say, yes, you see this thing, they may go and see. Let me tell you what happened with Alaja. Alaja that give him information. Wọ́n lọ bá Alaja and wọ́n lọ warn Alaja. Alaja has to stop giving me information because this woman travel everywhere. Anywhere I send her. Where is Alaja today? Where is Auntie Bola today? All of them stop because of all the accusation they give them. Under G. But I say, okay, no problem. If they are warning you in Nigeria, I'm coming to that Nigeria to come and do my own findings. Ẹ jọ̀ọ́, kí ni mo ti ṣe báyìí? What have I done wrong? Now you copy my own little message. Is that the only one you are playing? I've talked for hours. I've talked for hours. The only part you cut is the small one. I'm only giving an insight. Insight. Insight is to see. Pé kíní yìí máa fẹ́, ó máa fẹ́ ṣẹlẹ̀ o. Kíní yìí máa fẹ́ ṣẹlẹ̀ o. When we do our findings, only four people living in that house. Only four people living in that house. There are some questions they ask those people. Tó ń gbénu lé yẹn, èmi ò, I will not say it now, but there are some people that will say it. Èmi ti fún wọn lánsà. But what is the problem? What is the problem that we, all this thing I've said, there's no, you people do not put more pressure into it. Tí n bá sọ̀rọ̀, I said I rather have 16 people in my platform to give information, to give insight. That's intellectuals people. And you copy the only small message. You can't work on it. Copy, if I get, hold on, hold on, then somebody, tí n bá parí ọ̀rọ̀, tí n bá fi wait, tí n bá, wait,
Lenchi, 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 you've been talking. You've been talking. Lenchi, no, I did not copy only that part. So I did not copy. No, you've been talking now. I know you love talking. I know.
wait, let me finish. I will stop. I will stop.
I know, I know.
I will stop now.
I know.
Tí n bá, wait, tí n bá sọ̀rọ̀, wait, tí n bá wọ, okay,
I did not copy only that part. So three videos. You wà ńlẹ̀ o. I did not copy only that part.
wait.
Oh, I pray I have that grace.
It doesn't really matter. It doesn't see. It doesn't really matter.
This grace of talking, I pray I have it.
Hello.
Coffee, hold on.
See, I, we,
Let me finish my talk. Let me finish my talk. Coffee, there's something you say. There's something you say.
hello.
Tí wọn náà wàá sọ̀rọ̀, sometimes we look at it. Hello ma. There's something you say on your platform.
Ṣe sùúrù lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀dẹ̀ lọ́kọ̀ kẹ́ gbàgbé ẹ̀.
Tí màá wò pé ṣé kí ni correct báyìí?
Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ next man.
So please let me move on.
Explanation yóò máa tún máa lọ fà ní argument máa jáde ní argument. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ náà, kẹ́ bẹ́ẹ̀rì ẹ̀ kó lọ. Kẹ́ni tó máa ṣe sorry ṣe sorry, kẹ́ni tó máa sọ pé ó yá, ó ti tọ́, ó ti tọ́. Ah, too much argument, ọ̀rọ̀ máa tún máa jáde ń bẹ̀. Ó ti pọ̀ jù, ẹ jọ. Ẹ jọ, ẹ ṣe wà mo bá mo ò bá yọ̀
Please let Baba should go back to Brekete.
Bẹ́ẹ̀ni.
jà mí níyàn nílẹ̀ ẹni tí mo bá jà.
Okay.
Torí orúkọ mi ò lè wà wí ẹ̀ nínú nǹkan burúkú. Mo mọ̀ ẹ́, mo wà lórí ti tọ̀dọ̀ mi.
Ọba rọ, ọba rọ.
Mi ìkẹ́ bá anybody ṣe jargons. Tó o bá ti ṣe Justice for Mohbad, tó bá jẹ́ ti wù mí, if kò máa fún mi lówó, òun mo sọ ìdówó ẹ mú. Anybody tó bá ṣe ti wù mí, mi lè bá ṣe. Tí bá bá wọn ṣe, ojú títì lajá ń kú sí. Ikú ẹ̀sìn ni kí n kú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ ká lock up. Ẹni tó bá ń ṣe bí àfẹ́sì ẹ̀, àṣírí wọn máa tó tú.
Mo ti, èmi ti, èmi, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ti gbọ́? Kò kí n jẹ́ ọ̀rọ̀. Ṣé rí Justice for Mohbad yìí, ìgbẹ̀yìn ní ká dúró dè. Àmọ́ àwọn tó máa kú, àmọ́ àwọn tó ẹ̀yin ẹ máa wòran. Tó bá tó time, àwọn fúnra ọlọ́mọ máa bọ́ta voice out. Lágbájá ṣe báyìí, lágbájá ṣe báyìí. Ojú anybody àtó là. À ń fight fún justice, ẹ̀ wọnú DM. Ṣé yẹn pé à ń fight fún justice?
Okay.
Yes, kò kí n ṣe gbogbo ọ̀rọ̀ la máa máa sọ.
Wait, Abaro, Ọbárọ, Ọbárọ, Ọbárọ,
Àmọ́ tó bá tásìkò àti sọ̀rọ̀, anybody á sọ̀rọ̀. Kò ju yẹn lọ, ẹ lock up lórí ẹ̀, ẹ jọ.
bẹ́ẹ̀ Ọbárọ, dúró, jọ, mo ti lock up. Proof wo ni Comfy ní? Proof wo ló ní pé Darosha wà Nàìjíríà? I've said my own part. If you have any proof pé Darosha pè ẹ́ or ó upload picture pé ibi tóun ti ń jẹun lélẹ̀, I have the picture to tell you pé Darosha has uploaded a picture. But if you have your proof, fine. Àwọn justice ni.
Èmi náà lẹ́ǹtì
But if you don't have proof, yeah.
bí ẹ picture nurse, mò ń gbọ́, mo rí lórí live kan tó ń drag ẹ̀ ń bẹ̀. Mo rí screenshot tó ní pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ yín pariwo tó pé picture nurse wà lọ́wọ́ yín, pé fake picture òun lè fi wọn pé kò kí ń ṣe nurse òun lè fi wọn Prime Boy. Ṣóòótọ́ ni?
Sórí ọ̀rọ̀ yẹn, in fact, tí má ní kí n máa explain that thing for you to understand. Sórí alẹ́jọ́ ta jókòó yẹn, tí Prime Boy wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo mú fóònù yẹn jáde.
Bẹ́ẹ̀.
Mo ní, "Prime Boy, ṣo máa ń rí nọ́ọ̀sì?" Ó ní àwọn máa ń rí nọ́ọ̀sì náà, wọ́n máa ń sign. Ah, mo ní ọpẹ́ o. Since tó máa ń rí nọ́ọ̀sì tó máa ń sign, very good. Picture kan wà tí bàbá nọ́ọ̀sì send sí mi. Ó ní ẹ̀ ok. Ah, mo ní Arifa, wá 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 wá, come here, come here. Kó má dàbí pé ọ̀rọ̀ tí mò ń sọ, wọ́n dàbí pé àwa ẹnìkan ló máa rí.
Mo wá mú picture yẹn, mo wá ní, "Ah, wo picture yìí o, Prime Boy, ṣe bó mọ nurse?" Àwọn náà mọ nurse dáadáa náà. Mo fi hàn án. Ó ní rárá o, eléyìí ò ṣe nurse. Mo ní good. Mo wá stroke, mo ní ẹ̀gbọ́n eléyìí kọ́ ẹ̀gbọ́n nurse. Ó ní ẹ̀ eléyìí fẹ́ jọ ẹ̀gbọ́n nurse o. Ó ní ẹ̀gbọ́n nurse tóbi. Mo ní definitely ẹ̀gbọ́n nurse lélẹ̀. Mo wá tún stroke again. Mo ní ọmọ kékeré yìí kọ́? Ó ní àwọn ọmọ kékeré yìí yẹ òun mọ eléyìí, àwọn eléyìí máa wá sí Pàǹtí. Mo ní sìn tó yẹ pé o mọ nurse, èmi dẹ̀ ti post nurse tó fún èmi sórí internet, kí ló dé tí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ń sin òṣèṣ sọ pé àlẹ́ǹtì nǹkan tó post sórí kíní yìí o kì í ṣe nurse? Ẹ wá fílẹ̀, ẹ wá fílẹ̀. Wọ́n á ní à Àrífà, ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ níbí báyìí o, there's something going on here. Definitely I have to immediately. Mo pe bàbá yẹn, mo ní, "I'm so disappointed in you, sir." Bàbá yẹn ò lè sọ̀rọ̀ mọ́, torí pé mo wá notice pé ìgbà tá àbúrò wọn pè mí, ó ní ìyá nọ́ọ̀sì ti gbé nọ́ọ̀sì pamọ́ fúnra ẹ̀ ni wọ́n ṣe ń play mi. Èmi fẹ́ lọ, èmi fẹ́ ju ọmọ òun tí èmi fẹ́ gbọ́ ọmọ òun jáde káwọn èèyàn máa drag ẹ̀. Mo ní torí pé kí ni? Mo ní mo wà lára àwọn tó bèèlò nurse. Mo ní you need to bring that picture. Ó ní àwọn protect ọmọ wọn. Ìyá ló sọ, ìyá ló protect ọmọ ẹ̀, kì í ṣe Lenchi. Ìyá ló protect ọmọ ẹ̀. Bàbá gan struggle láti gba picture. Mo ní, "Bàbá, so definitely ẹ̀yin àti ìyá ò sí together." Ó ní àwọn ò sí together. Dysfunctional family ni mo bá deal. Tí n bá ní kí n bá ìyá sọ̀rọ̀, ìyá ò gbé phone. Mo fẹ́ try láti bá ẹnu, kò sẹ́ni tó gbé phone. Mo wá ń play mi jọ yẹn. So I was so disappointed. Inú mi dẹ́ dùn ní pé mo rí Prime Boy sojú láti fi hàn picture yẹn pé nǹkan tó ń jẹ, tó ń rú, tó ń ṣe mí lọ́kàn lélẹ̀, ṣé picture yẹn lélẹ̀?
Yes.
Torí bàbá, so understand, ó rántí ọjọ́ yẹn pé ṣé picture yẹn lélẹ̀. Prime Boy wá wò ó, ọkàn mi dẹ̀ balẹ̀ pé ọ̀bọ yẹn satisfy mind mi. Prime Boy náà ló tún wá sọ ní pé tẹ́bá ẹ̀yin tẹ́ ẹ wà lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ̀ ń wá nurse ẹ̀, orí íńtánẹ́ẹ̀tì lẹ́ ti ń wá nurse, ẹ̀ ṣe lọ sí Pàǹtí every Tuesday. Baby yìí wá máa ń sign. The nurse always come to Pàǹtí to sign every Tuesday. Naira Marley, okay, nígbà táwọn Naira Marley wá, wọn náà fẹ́ travel, the government nípa àwọn ò lè fún wọn pálí wọn. Ṣèbí Tuesday, àwọn this Tuesday gbogbo wọn wà níta. This Tuesday, why tẹ́ ẹ̀ ṣe lè volunteer nìkan kó lọ ya picture nurse tó yẹ pé lẹ́ǹtì lè wọ́n sá káàkiri? After tí mo ti lọ, mo ti contribute, mo wá sá káàkiri láti wá gbá photo nurse. Now ẹni tí wọ́n sọ pé kí n lọ gba nọ́mbà lọ́wọ́ ẹ̀, Mr. Adekunle whatever, ìyẹn ló pè mí tó sọ pé, ah, Westo ti send phone number sáwọn o, àwọn ò nídìí mi. Mo dẹ̀ ní very good, but àwọn íńtánẹ́ẹ̀tì wọ́n ń disturb pé àwọn ní gbàgbé ẹ̀. Westo ti send wa ní phone number. Wọ́n ní òkè, ṣé Westo ò rí nọ́ọ̀sì níjọ́ yẹn ni? Wọ́n ní Westo ti rí nọ́ọ̀sì. Mo ní wáyé tó ṣe ń béèrè picture? Wọ́n ní kò need, íńtánẹ́ẹ̀tì wọ́n ti ń wá nurse. Ẹni tó bá fẹ́ rí nurse kó wá jọ Tuesday. Simple as that o. Ẹjọ́ bí mo ti jẹ̀bi ń bẹ̀ o, ibo ni mo ti jẹ̀bi? Where have I go wrong in this matter? Tí mo tún ṣe research mi, mo ṣe research mi until mo post picture. At the end of the day, kò sí any host tó pè mí pé Lenchi, ẹni tó post yẹn, àwa ti rí Pàǹtí, ò ṣe yọ ẹ wá dẹ trap fún mi. Nígbà tẹ́ mọ̀ pé ní nọ́mbà nọ́ọ̀sì lọ́wọ́, why tẹ́ ṣe tún rán àwọn ajá yín wá máa bá èmi? This is what get me mad, that if we are fighting for justice for Mohbad, this thing could have been resolved long time. Tí o bá ṣe pé you have a biased mind towards me, this thing could have been resolved long time. Tó yà pé mi ni o, mo ní nọ́mbà nọ́ọ̀sì lọ́wọ́, mo ní gbogbo ẹ̀, mi ní jẹ́ kí kinní go far, because we are fighting for justice. I need láti move ahead. We need to plan B ló yẹ ká máa wá. Ẹ wá ní kó lọ drag Lenchi. Òun mo ṣe ní pé Comfy needs to know the truth. Torí if you follow the traffic, everybody, man, in fact, let me tell me why I don't know why they are doing this. Since December, ẹ bèrè picture. January, ẹ bèrè picture. Ó wá di time tí inquest fẹ́ máa dé tán, ẹ wá ń bèrè picture. Why can't we finish this inquest? Nọ́ọ̀sì máa wá tó bá tó time títí ẹ̀. Tuesday on sign. Why don't we leave all these things? Go and get your picture from the coroner inquest, or you get the picture from the Panti. Nọ́ọ̀sì yìí ń wá every Tuesday. Every Tuesday the nurse come. Wọ́n tún ṣe kóòtù kan tó yẹ pé kinní kan, the nurse was there. I don't understand that people can't even do this for justice for Mohbad. Ẹ lè dìde kúrò nílé yín kẹ́kọ̀ọ́ lọ Pàǹtí kẹ́ lọ take picture Tuesday. Now you people are on internet arguing upon arguing. Ẹ dẹ̀ lè volunteer. I volunteer to be doing all those things, but you people cannot volunteer.
But But Lenchi, is it easy like that to go to Panti? Kéèyàn dẹ̀ lọ máa take picture and suspect.
Very easy. Wájú ta ni? Yes, wájú ta ni?
Is it possible?
Yes now.
See, let me tell you. Wait, let me tell you, Comfy.
Yes now.
Mo ti pe Prime Boy. Let me play it for you. Let me play. Prime Boy ní pé I quote him. Ó ní pé ẹ bá fẹ́ rí nurse, ìta ni wọ́n máa ń dó sí. Even Naira Marley, ìta ni wọ́n máa ń dó sí. You can't just walk into Panti. Everybody máa wá dó síbẹ̀ yẹn ni before your name will be called. Kálukú ní time títí ẹ̀. Sam Larry máa wá sign. Prime Boy máa wá sign. Spending máa wá sign. The nurse will come and sign. Mo ní, ah, okay, òun lélẹ̀. Let me play it for you. Life Arifa lélẹ́yìí o. Then I said, okay, no problem. Tó pé lóòótọ́ ni bọ̀bọ̀ yìí.
But èmi tèmi mo rí picture nurse, mi ò rí picture nurse.
Hold on, hold on, hold on.
Ìyá ẹ̀ lèmi máa gbé jáde, ìyá ẹ̀ ni mo dẹ̀ ti ń gbé jáde. I don't care bóyá fake picture nurse wà bí kò sí o, ìyá ẹ̀ òun ló máa wà, ojú ìyá ẹ̀ òun ló máa wà ń ta me.
That's fine. Bó jẹ́ ìyá ẹ̀ ní o, Comfy, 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 bó jẹ́ ìyá.
I don't care.
Hello, Lenchi. Lenchi, please, I have a question tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, bóyá gbogbo wa. Hello, Lenchi, and everybody in the house. Ọba arọ. Ẹ jọ̀ọ́, mo ní question kan tí mo mo ní question kan tí mo fẹ́ béèrè.
Ẹ mọ̀ gbà tí píṣọ̀ nọ́ọ̀sì ti wà lọ tó ti wà lọ́wọ́ tèmi.
Ẹ jọ̀ọ́.
Píṣọ̀ nọ́ọ̀sì tó ń pariwo ẹ mọ̀ gbà tó ti wà lọ́wọ́ mi ṣá.
Ẹ oh. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ọba.
Àlè.
Please, mo ní
I mean,
Ẹ dúró,
question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa.
asking about nurse, I just wanted to
ẹ dúró, mummy, ẹ dúró, ẹ jẹ́ play kínní yìí kó ba lè understand. Ẹ dúró.
reason, àbí ṣé o kí ni reason tí o ṣe wà accessible? O ò mọlé ẹ̀, o ò mọ̀nà ẹ̀ náà, I think, but why tó ṣe wà incommunicado? Why téèyàn ṣe lè rí? Ṣó ṣì máa ń lọ sign?
A ṣe bá ìpàdé kóòtù lánàá náà.
Ah. So why táwọn èèyàn ṣe wá sọ pé àwọn ò bá
Wọ́n lọ́wọ́ kò sá pamọ́ ẹni tẹ́ bá wá lẹ̀ ṣe bí online picture, online ni gbogbo yín ti ń wá nọ́ọ̀sì, ṣe wá nọ́ọ̀sì rí life ni.
Because I don't know why everybody is saying that they can't get the nurse.
Thank you.
And if she goes to go and sign, why is, I mean, somebody should be there that should be able to, especially the person that actually bailed her out, they should be able to.
Kò sá lọ, bóyá ń lọ sí police station náà, nǹkan ẹni tó yìí ń lọ tó lọ ń sign, ṣó sá lọ ni?
So she's still signed.
Sá lọ náà wọ́n dẹ. Everybody yìí ń sign now, everybody ò sá lọ, lẹ́yìn tó ń bọ̀. Àwọn táyà sí láàrí, àwọn tó ti fi wá bójú tó bọ̀, àwọn gangan ló yẹ kẹ́ kọ́kọ́ wá jáde náà.
Àwọn wo ló ní ká wá jáde?
Ah, ẹ̀yin náà mọ̀ pé wàá fi gbogbo ẹnu sọ̀rọ̀ kọ́ má tún ní petition petition.
Irú ọkọ. Kò burú ọkọ mi, jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ àfilẹ̀. But I mean, I wanted, yeah, that's what I wanted to ask you, that does the nurse, does she still go and sign? Because I don't understand why they're saying we can't get a hold of her.
A rí nọ́ọ̀sì. Àwọn ọlọ́run tó ń fojoojúmọ́ gbàdúrà tó fi ń ké, Ọlọ́run á jẹ́ àṣìṣe gbà, iṣẹ́ tó máa pa wá àbí iṣẹ́ tó máa rán wa lọ sí.
Amen, amen.
Má bàa dá wa.
Ṣé ti gbọ́rọ̀ yẹn?
Hello, Hello, Lenchi.
Ibi tẹ́mi dúró sí nìyẹn.
Hello, Lenchi.
Yes ma. Yes ma.
Please, and everybody in the house. Ṣẹ̀rí tá bá kúrò, tá bá péjọ bá ṣe péjọ lónìí, tí a bá solve bíbá yìí, á wá dùn mí gan, á dùn ẹlẹ́dàá mi gan. Because you probably don't know what you are doing to all of us. You are kind of giving us a mental torture that you think that you are averting for us. And I want to ask this simple question from every one of us that are here, as well as on the panel section and the comment section. I want to ask this simple question. Ẹ jọ̀ọ́, bá a ṣe ń béèrè tá à ń wá nurse, tá à ń wá Spending, tá à ń wá Westo, I mean, Prime Boy, their witness and whatsoever. Are you thinking with the people and the forces that we are facing, does their witness count? Number one nìyẹn. Wípé wọ́n bá sọ òótọ́ látòní dé ọ̀la lórí ọ̀rọ̀ yìí àti àwọn tó jẹ́ wípé à ń kò lójú bíi Elégùṣì, bíi Bọ́lá Tinubu, our president. Nítorí Kàrímọ́ sọ gbólóhùn kan tí wọ́n igbó bá fagbòrò gbàrú àfagbó. You probably don't know that we are up against principalities and powers. Wọ́n kàn wọ aṣọ, wọ́n kàn wọ àwọ̀ ènìyàn ni. You probably, because gbogbo nǹkan tá à ń sọ yìí, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, bí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ò bá dúró re, ìjì tó ń jà yìí á gbà lọ dànù dànù. Ẹ lọ bèrè àwọn tó ti wà lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wọn ò rí i dúró. Tí ó bá lè jẹ́ kí Oríyọmí kó lè bọ́ kúrò lórí ọ̀rọ̀ yìí, tí Fálànà lè sọ pé rárá òun padà, ẹ̀rù ọba ẹ̀yin tẹ̀ ń tẹ́rì sí ni. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ jọ̀ọ́ pátápátá, ṣé tá a bá dé kóòtù lọ́la, àwa náà máa pè tán máa béèrè lọ́wọ́ ẹ̀, àwa náà máa béèrè nọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀, àwa náà máa béèrè Spending lọ́wọ́ ẹ̀, Àwa náà máa béèrè Prime Boy lọ́wọ́ ẹ̀, ṣábàwá ni àbáwá ni lọ́ọ̀yà. Èmi rò wípé question ibi tí gbogbo wa yẹ ká jókòó sí ni mo fẹ́ béèrè. Ẹjọ́, kí ló pa Mohbad? Àwọn tó ní àṣà, ṣé àmọ́ wọn ni? Ẹni tó ní ọmọ ọwọ́ Cynthia, àmọ́ kí gbogbo wa gbé iná lérí, ká máa lọ sí Lẹ́kí, ká lọ dáná sunbẹ̀ kọ́ ní kí ló ṣe wá, ká láyà wèrè ní o, nítorí pé kí ni a lè ṣe ẹnu là á níbi ìtajà kàrà àbí ẹnu lásán.
Thank you.
No wonder tí Prime Boy sọ wípé orí net la ti ń wá information. A ṣe dìde ká máa lọ sí ààfin àbámọ̀. People no dey burn house. Okay, àwọn tó lọ sí Delta, sójà mà ni wọ́n. Nígbà tí àwọn Delta boys rí i pé wọ́n dé ọ̀dọ̀ wọn, whether it is right or not, wọ́n gé orí wọn dànù. Àwọn ò ṣe lọ gé orí Elégùṣì, àbá lè lọ gé àwọn àbíbáyà kan ja ẹnu a lè lọ.
That's it. Àbí?
Àwọn ń drag ara wa. Mo wá sọ fún wa, mo ní pé ẹ̀fún lélẹ́yìí èdì ni wọ́n ṣàfẹ́ kọ́rọ̀ ara wa ó má tò ká ọgbọ́n kékeré tó tún kù fún wa, wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ wa. Ibẹ̀ là ń dà. I want both of you to say sorry to each other and we move on. How do we go to Brekete? Mò ń gbọ́ lọ́dọ̀ Comfy níjọ́ kan tí Comfy sọ pé àwọn tó bá ń lọ next kan gbé generator. That is sensible. Wọ́n ṣe máa rọ epo sí, that is sensible. Tọ́ọ̀tún nípa generator mọ́ wa lójú one hour after. Àbí kì í ṣe way forward nìyẹn ni? Wùmí tó ń pariwo lórí social media, ó mọ nǹkan tó ń ṣe lóòótọ́ ni. Ṣèbí Kàrímọ́ sọ wípé it is not an issue. After all, lòun ṣáà lòun gbé ìyá òun wá. Gbogbo àwọn kan yẹn, bí wọ́n ṣe ní escape, gbogbo àwọn kan yẹn la máa wò. Àṣà ń tẹnumọ́ nǹkan tí ò sọ́nà bẹ́ẹ̀.
Thank you.
Ẹ jọ, ṣé àwa tabari nọ́ọ̀sì, a máa lọ fà á lé tani lọ́wọ́? Ìjọ tí Bukky Jesse tó sọ fún Prime Boy wípé kí Prime Boy máa lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó lọ sọ tẹnu ẹ̀, Germany boss lady ló kọ́kọ́ tako Bukky Jesse. If you have your personal beef, shut your stupid mouth and go and stay in your homes. Nítorí pé ẹ ti fi Nàìjíríà sílẹ̀, ẹ ní máa jánu fàràfàrà.
Thank you.
Kẹ wá wo bóru ṣe mú wa ń bí, kẹ wá wo bí àṣẹ ń jẹ wa ń bí, kẹ wá wo bá ṣe ń jìyà bíbà. Ẹ ń dọ́nu fàrà torí pé wà ń diaspora, ẹ ń jẹ oúnjẹ ọ̀fẹ́, ẹ ń gba nǹkan ọ̀fẹ́. Ẹ wá fojú winá bíi tiwa ń bíbà, kẹ wá mọ̀ nǹkan tẹ́ ń sọ. À ń sọ pé à ń fẹ́ Nàìjíríà tó dáa, ẹ ṣáà ń béèrè question tó ní ìtumọ̀. Ẹ ń béèrè wípé nọ́ọ̀sì nọ́ọ̀sì, ẹ ń béèrè pé kinní kan kinní kan. Ṣé yẹn la fẹ́ fi yanjú? Why would we move on and get this case solved? EndSARS bẹ́ẹ̀ ṣe try ẹ̀ náà nìyẹn, tó jẹ́ pé wọ́n bàjẹ́ lójú ọ̀nà, wọ́n tún fẹ́ bẹ́lẹ̀ jẹ́ mọ́ wa lọ́wọ́. Àní ká sọ́ra wa dèṣùṣù ọwọ́ kọ́ má rí wa mú. Ah, ah, Lenchi sọlẹ̀ kọ́ńfì sọ yẹn, ẹ Westo sọlẹ̀, ẹ Westo ṣe bá ẹ gbàgbé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Coroner ní on the 15, àwọn wo ló ń lọ? Kí la máa ṣe? Kí ni ká ṣe? Kí ni ká lọ wò? Báwo la ṣe máa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tá a máa lọ gbé placard on the 15 kan ní 10 weeks, on the 30, because on the 15 is the 8 weeks. On the 14th of February náà sọ, wọ́n dà sọ pé 10 weeks. This April is, I mean, this April is phenomenal. How are we now going to solve the matter? It is phenomenal. Lagos State Government ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dúró dè, nítorí wọ́n ti dá 10 weeks fún. After 10 weeks, káwa ìyá àbí àwọn tó lè dúró Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, ó yá, it is 10 weeks o, what will happen? We have not seen anything. Àwa dá Joseph Alọ́ba dá, òun nìkan ló wà bẹ́ẹ̀.
100%.
Àwọn wọ́n wá da ẹni ẹlẹ́ni tó bá jèbùrẹ́, àwa la fà á, nítorí pé à support ẹ̀ bó ṣe yẹ ká support ẹ̀, àwa la fà á.
That's it. That's it.
Nàìjíríà la wà, ẹ̀yin wà ní diaspora, ọ̀fẹ́ ni ọ̀fẹ́ ni atẹ́gùn fẹ́ sí yín. Ẹ̀ dán lójú, ẹ̀ dán láwọ̀, ẹ̀ ń gun mọ́tò tó wù yín. Gbogbo nǹkan ló ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Àwa ló yẹ ká máa kanra bíbà ẹ̀. Ẹ má dàrú. Ẹ jẹ́ ká wá yanjú ọ̀rọ̀ yìí fúnra wa. Ẹ jẹ́ ká wá lọ síbẹ̀, ẹ jẹ́ ká wá lọ sí coroner inquest, ká lọ wo bó ṣe ń ṣe ń bẹ̀. Are the teams working? If they are not working, Mohbad Brekete said he will put his ₦10 million down. Ẹ jẹ́ ká lọ bèrè, is he not supporting us anymore, or what is he waiting for? Let us hear from Brekete.
Mummy, Brekete ò sọ pé òun fẹ́ fún wa 10 million.
Brekete sọ
Brekete
Okay, bí òfún wa 10
mummy, ẹ jẹ́ sọ̀rọ̀.
ní for the life.
million, kó má fún wa, kó má fún
Sẹ̀lẹ̀ Sẹ̀lẹ̀ dúró.
Information wo lẹ ní?
wa 10 million.
Irọ́, mummy Rich Grace, mummy Rich Grace, mummy Rich Grace, ẹ dúró, Sẹ̀lẹ̀ dúró.
Information tẹ ní wrong, màmá. Information yẹn wrong.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ wá lament for everybody. Wọ́n ní wọ́n fún bàbá ní 15 days after the toxicology results. Where they announced the information was in Brekete, and everything has to be done in Brekete. Baba needs to go back.
Exactly.
Kò sẹ́ni tó lé bàbá kúrò. Kò sẹ́ni tó lé bàbá kúrò. Èmi ń lọ sí ibẹ̀ yẹn, mo miss appointment yẹn, which I accept. But I confirm but why is Baba is not here? And the answer was, Baba door is still open. Ilẹ̀kùn ṣí fún bàbá yẹn to come back. Àwọn ta ló gbé bàbá kúrò lọ sí? Who took Baba back? Those people supposed to come and give us an update. Tó o bá fún an update, the reason why they took Baba out of there, àwọn afẹ́ lọ dáwó kan, ibi tí mo ti ń bínú nìyẹn. Ní pé you people did not give update.
Ibẹ̀ ni o.
The only update you are giving is to posting on internet on Punch. Mo dẹ̀ ní Punch yẹn is ₦18,000. Ṣé ìyẹn la fẹ́ jẹ ni?
Ẹ sọ fáwọn Nàìjíríà the reason why
Ẹ jọ̀ọ́, please, can I ẹ jọ̀ọ́ ṣé can I come in?
wọ́n wá ń bá mi jà ń dọ̀ yẹn.
Please, can I come in?
Ẹ má tí rojọ́, ẹ má tí rojọ́ jù.
Please come.
In tó wà ń bẹ̀ ní question ni wípé what do we want to do at the coroner inquest?
Ẹ jọ Brekete kí bàbá Mommy Rich Grace, Mommy Rich Grace, Mommy Rich Grace,
What are we supposed to do? Educate us.
Okay, mummy.
Brekete ní ká padà sí. Brekete ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ coroner and it is wrong.
Fine, àwọn wo ló ń lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Baba is supposed to be there.
Okay, mummy, ẹ jẹ́ sọ fún yín, ṣe rí mistake tí
This man said his Baba is his responsibility till we find justice. Simple.
ṣe rí mistake tí à ń ṣe. Let me tell you one mistake we are doing. If Baba want to go back to Brekete, Baba supposed to seek and one person to follow them to the inquest. Brekete can do it. Brekete fi ọ́fíìsì ẹ̀ lẹ̀, ó travel wá sẹ́kọ̀ọ́. He can actually appoint somebody to follow Baba kó lọ wo inquest yẹn.
Exactly.
But because they left that place, the moment they left that place, Brekete is not giving them the last time to come back. There's something going on. Baba has not finished his contract with Brekete, but it's up to Baba to break that contract. It's up to Baba, and the reason why Baba left, we don't know. That's why I said the legal team that need, see, let me tell you, ṣé mo àmọ́ legal team tó wà lórí internet tó sọ pé
Bàbá ò lè jókòó sàbújá títí títí di April ending now.
No, Baba, please, Mommy Grace, go and watch it, go and watch it.
No, Brekete lòun máa cover ẹ̀ till justice.
Only ₦50,000 tó ń fún Baba fún oúnjẹ. Bukky Jesse is paying Baba 100,000 every month. Ẹ jọ̀ọ́ tó dọ́lọ́, Baba is not lacking now. But the problem is people want to make that man. Mo dẹ̀ jáde tán, mo dẹ̀ sọ pé if Baba is not careful, wọ́n máa kó gbogbo blame yẹn sórí Baba. Why did you leave Brekete?
Yes.
Baba supposed to come out and give us everything what you went there for. Baba, give us update. If you can't give us update, let the legal team tell us. Guresi, that's why me and Guresi, every time we brainstorm. But Guresi will clear, okay, okay, why did you people leave Brekete? The answer is not clear. So you people don't understand. Whenever I'm shouting like this, I know the truth, and people are trying to dive the truth. So that's why I say Baba needs to go back to Brekete. No, whoa, leave Baba kúrò ńbẹ̀ yẹn. That's why all this money issue want to start coming. Mo dẹ̀ ní, hey, I don't want, ẹ má gbé sí mi létí. Nǹkan tó fa gbogbo wàhálà yìí lélẹ́yìí o.
Ẹ jẹ́ Lenchi, let me say something.
Yes, ma.
Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀?
Then,
A man, this journey is not only meant for a man alone. Let us tell you. Ẹ jẹ́ ká kí Joseph Olúwabàmíwò Alọ́ba. Èèyàn ni, is indeed a man of God. Ìjọ tó ti rí Mohbad lábẹ́ bridge, lábẹ́ staircase, tí ò ti ṣubú lulẹ̀, tí ò ti kú, ikú kankan ò lè pa. That man needs encouragement. Ẹni ìjà ọ̀bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Kí ọmọ ológo kó kú mọ̀yàn lọ́wọ́, á máa tì í. He should go to Brekete. Who is supporting him? Ta ló máa bá rìnrìn àjò yẹn?
Thank you. Ẹ jẹ́ sọ fún mummy ẹ jẹ́ sọ fún yín.
Mommy, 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 that man need to be careful with those team, with those legal team.
Mummy,
Let me, mommy, Mr. Lenchi, ẹ jẹ́ kí baba Mohbad, ẹ jẹ́ ká wà very careful from those legal team and those lawyer whatever, because the way things are going now, those people is like one ṣe kankan. And tí bàbá dẹ̀ wà careful, bàbá gan wọn wà safe ní other people yẹn, gbogbo àwọn Guresi, àwọn Andy yẹn àti Mr. Muyiwa whatever, bàbá ò safe.
Thank you.
Ẹ má
Seriously
Ẹ Mommy Rich Grace, Mommy Rich Grace,
Lenchi, don't say anything o. Lenchi, don't say anything in
because
ẹ jẹ́ n béèrè question.
agreement or against.
yeah, mommy,
You have said enough, so
Mommy Rich Grace,
mommy, ẹ right,
don't say anything.
Mommy Rich Grace, ẹ
mommy, ẹ right, ẹ right bẹ́ẹ̀ lẹ́yìn ẹ má sọ kankan.
Mummy Rich Grace,
ẹ jẹ́ àṣàlàyé
Don't say
Mummy Rich Grace,
nǹkan kan fún yín.
anything. Just say
mo máa sọ, I will tell you, no, I
Lenchi, Lenchi, Lenchi,
ọrùn ò kí wọ.
no, I want, no, I know, no, mi sọ gbogbo yẹn.
please wait. Lenchi, please wait.
Okay, yes.
Lenchi, Lenchi, please wait. Let me ask her. Mommy Rich Grace, ní January, ṣé bàbá ò tí ì mọ legal team wọn?
Yes, sir.
Ṣọ́ọ̀ lè ṣe nǹkan tó ń ṣe nísìnyí ní January? But gbogbo wa la sọ pé kí bàbá ẹ̀ máa lọ Brekete. And they are not they are supposed to step down and let Brekete take full control. Justice is not two things. Nǹkan ẹyọ kan ni Mohbad nìkan là ń wá justice fún. Why are they dividing it? What is Baba doing in Lagos? Brekete sọ, and I quote, ó ní òun ò need any support. Ẹ wá gbé bàbá yẹn padà wá sẹ́kọ̀ọ́.
Oh.
Ẹ bàbá yẹn wá fi máa ń raise owó ní kínní.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ lórí ibi tá a wà yìí, lórí ibi tá a wà yìí, à wá yan after the inquest on Monday.
Kò wọ́ prison.
Tó bá ti wá di nǹkan bíi tá a bá ti wo nǹkan tó ń ṣe ní inquest ní ọjọ́ Monday, ẹ jẹ́ ká select ara wa. Àwọn tó ṣe bí nígbà tí iStalk àti àwọn Andy tó máa select àwọn èèyàn wípé kán wá lọ sí Ìkẹ́rẹ́ Èkìtì, wọ́n pè mí, mo sọ wípé because of church program I will not be able to go. I go to Redeem and we have go and fishing twice in a year. So ti April wọ́n ti schedule, I'm scheduled in Because I'm the HOD of evangelism and it is about evangelism. I could not go. Now, òun là ń gbọ́ yìí, a máa lọ sí coroner. If we are really serious about this thing, tá à ń jánu fara, tá à ń jánu fara yìí, tó bá dijọ́ Monday, tó bá máa ṣe coroner inquest yẹn, tá a bá ti lọ wò ó, àwọn team yẹn ṣe dáadáa o, àmú report wá. Ẹ wọn ò ṣe dáadáa, àmú report wá.
Mummy, àní rich Mummy Rich Grace, Brekete ò mọ̀, ó yẹ kí Brekete send the delegate.
Ẹ farabalẹ̀ kẹjẹ́ ń sọ tán.
He is involved in this. Ó yẹ kó send delegate. Kí lẹ̀ ń ṣe ẹ̀yin Brekete?
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ gbọ́ mi.
Ẹ̀yin Yorùbá, ẹ máa sòótọ́ náà. Mummy, ẹ̀ ń sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Ìránṣẹ́ Ọlọ́run làwa náà. Ìránṣẹ́ Ọlọ́run làwa náà. We know the truth. Yorùbá, they are doing things wrong. Why tẹ fi sọ́dọ̀ Brekete báyìí pé ẹ mọ̀ pé ẹ lè ṣe fúnra yín?
Lẹ́sẹ̀lẹ́sẹ̀ lẹ́sẹ̀ ló ti tó, ó ti
It's wrong.
Sẹ̀lẹ̀, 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 calm down, calm down, calm down.
It is wrong. Let's find justice.
Màmá mọ̀ nǹkan tó ń sọ náà, màmá dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Let us find it.
Sẹ̀lẹ̀, calm down.
Let us do it right. Information tó fún yín wrong.
Mummy mọ̀ nǹkan tó ń sọ náà, ó ti èmi bí mo sọ, ó ti yé mi, ó yé mi nǹkan tó ń sọ,
Ẹ lè accept
kó ṣe
ó dẹ̀
information tó fún yín, ó
gbogbo nǹkan
mi ibì kan tó ń lọ.
wrong, ó wrong.
ló yẹ ká máa sọ ẹ̀.
Sẹ̀lẹ̀, calm down.
Ẹ má bà justice yìí jẹ́ fún wa. Information tó fún yín wrong. Ẹ pé Brekete kẹ́yìn náà confirm. You must confirm things.
Ẹ wo, ẹ wo.
Bíbélì ní ẹ wádìí òótọ́, kẹ́ ẹ fi òótọ́ múlẹ̀. Not somebody coming to you torí pé ó fẹ́ gba owó lọ́wọ́ yín, ó fẹ́ ṣe lé. It's not making sense again now. Ó wá fún bàbá yẹn sórí Instagram, wọ́n bú bàbá pé wọ́n fi òkú ọmọ ẹ̀ fi pa owó. Ṣé kò wọ́n parọ́ ni? Kí la wá sọ̀rọ̀ Brekete fún? It's not making sense now. Brekete can do it. He doesn't need anybody. He doesn't need our money. Ẹ fúnra yín peace of mind.
Ẹ Yeah,
Thank you.
Ẹ fúnra yín peace of mind.
ẹni tí o bá lè think, ẹni tí o bá lè think deeply ló máa buy to the pé bàbá
Wọ́n fúnyàn yàwó kẹ́ ẹ fokùn sí lọ́rùn náà kẹ́ máa
Kìnìún yẹn
ń jẹ
fúnyàn yàwó kẹ́
náà wrong o, ìgbà tẹ́mi náà rí ó dùn mí
owó, bàbá ń fọmọ pa owó.
torí àwọn wèrè tó fẹ́ pa owó lórí TikTok, owó yẹn máa fi gbọ́mọ yín sí ni.
gan. Fáyẹmí lẹ́kìtì, òun ló post ẹ̀ sí page ẹ̀. Fáyẹmí lẹ́kìtì, òun ló post ẹ̀ lẹ́kìtì pé wọ́n fi òkú bàbá Mohbad, wọ́n fi it's totally wrong.
AI accountability. Please, maybe you should just let me say, let me say one what is on my mind.
Mummy, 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 àwa la ní
Can
Rich Grace,
future.
you please let me finish
Mommy Rich Grace,
Ẹ
so that I can
Mommy Rich Grace,
Nǹkan tó fi ń rí lówó ti pọ̀ jù, àwọn kan ò fẹ́ ká rí justice torí nǹkan tó ń make,
ẹ̀ẹ́dẹ̀ lè da future yẹn rú. Future yẹn ẹ̀ lè dàrú. Future yìí ẹ̀
Mommy Rich Grace,
torí owó tó ń rí, wọn ò
lè dàrú.
ẹ jọ̀ọ́.
We will fight for it.
jẹ́ ká rí justice. Kò dẹ̀ dá, kò dẹ̀ dá, wọn ò ro àtúbọ̀tán
Jẹ́ kí mummy sọ̀rọ̀, jẹ́ kí mummy sọ̀rọ̀ nǹkan tó ń sọ,
Accountability, accountability.
òun lọ́mọ̀.
Ẹ jẹ́ kó délẹ̀, ẹ ní sùúrù.
My question to you, accountability. What exactly gangan have you done in order to even pé kákàn tiẹ̀ rí justice yìí? What have you done?
Yes, I'm telling you now. Me, I'm telling you now.
Have you reached Brekete?
Comfy, me, I'm telling you now what I
Have you reached him?
He has done a lot.
have done. Let me tell you, let
What have you done?
He has done a
me tell you what I've done.
Why is it that your own
He has
Don't even ask me.
anytime they talk about pay money, let me tell you, let me tell you, ẹlẹ́rù ló máa ń kí ọ̀fẹ́.
Don't ask me what I have done. That is very rude. You understand? Ẹ padà sí Brekete.
Ẹlẹ́rù òun ló máa ń kí ọ̀fẹ́. Ṣé gbogbo ẹrù yín lẹ fẹ́ dì lórí Brekete ni?
Kí bàbá padà sí Brekete.
Even if Brekete is even saying pé gbogbo àjàgà yẹn wá gbé lóun lórí, won't you even ṣé ẹ̀ tẹ̀ ní tara ẹ̀ tẹ̀ ní ṣe nǹkan kan ni?
Kí bàbá padà sí Brekete. Yes, kò sọ pé ó rẹ̀ òun ẹjọ́ tó sọ pé fóun lómi ni.
Ṣé ẹ̀ ní ṣe nǹkan kan ni? And they even say 50,000.
Tó sọ pé ó fẹ́ fóun lómi ni.
That 50,000 is not the actual 50,000. Let
$50,000.
Wait,
me tell you, people will not donate to that 50.
$50,000.
It will not be up to that 50,000.
Ó dà pé justice kọ́lẹ̀ wá.
Why is it that tó bá ti di monetary aspect, you Sele, you will always come up, and that is when you are active.
Opportunity kìíní yẹn ti scam. Kò ṣe pé wọn ò lè lówó, wọ́n ti ń lo opportunity
Yes,
That is when you are active.
kìíní.
it's not just anybody, anyone that is working hard.
Ẹlẹ́rù ló máa kàn fẹ́. Brekete cannot carry on your àjàgà.
Comfy, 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 hold on.
Let me tell you. What is all this?
Why tí ò lè gbígbé?
Let me, oh, Comfy, hold on.
Why tí Brekete ò lè béèrè donation lọ́wọ́ wa tó bá nídìí ẹ̀?
Comfy, hold on. Please mute, mute, please mute, please,
Why tí Brekete ò lè béèrè donation lọ́wọ́ wa?
Talent ẹ wà ọ́ dé ẹ loud dáadáa.
Hello, good morning.
please,
Can we have one house?
Ẹ
One
please, can you,
ẹ loud dáadáa.
house, please.
please, can you
Ah ah,
Can we have one
mute?
Brekete is a billionaire.
house, please?
He said it.
Ẹ jọ̀ọ́, ẹ let
Can we have one house, please?
Brekete is a billionaire.
me be honest with everybody.
Justice
Can we have one house, please?
Brekete, let me tell you.
is the only one that can give us the justice.
One house,
Yes.
We need it.
please. One house, please. Can we have one house, please? Lenchi, number one, can you mute the comment section, please? Because this is what that Yusuf Bell guy said.
Okay, cool. Okay, everybody's mute.
It is we commenters usually that makes things worse. We carry information from one place to another, water it down and stuff.
Dirty people asking me who is Sele.
We are the ones causing problems between these hosts, and we are letting them use us as if we don't have brains.
Ẹ ní ṣoríire. Dirty people asking who is Sele. If you bully me, I will bully you. We are finding this justice by force. We will find it by force. Our life is attached to it. This justice, we will find it.
Okay,
Baba, go back to Brekete.
Sele, please.
Go back to Brekete.
Sele, please.
Kó lè ń jáde ká wá rí. Kí ló ṣẹlẹ̀ náà?
Sele, hold on.
Kí ló dé náà?
Sele, hold on. Sele, hold on. See, let me tell you something. Because anybody to labor back room Brekete. If they can't give you people updates, the reason why they left there, then we have the reason why to say, okay, we don't need Brekete. But have they given you people updates? Do you people know the reason why they left there? Do you people know what Baba is going through at this moment? Why is it that we have only 3 days for the toxicology results and yeah,
Ọmọ ọlọ́ba àní ayé tiẹ̀ náà máa bàjẹ́ ni. Àwọn ọmọ òṣì, ẹ̀yin ọmọ òfò, ayé yín máa bàjẹ́ ni.
please,
If you tag me in that comment, I will curse you.
Sele, hold on, hold,
Àwọn ọmọ òṣì, kí lẹ̀ ń ṣe?
Sele, Hold on, hold on.
Comment section rat.
Anything I see, I will just remove them. Let me explain myself. Have we actually asked the reason why Baba left Brekete? No. That's number one. Have we find out what they went there for? Did we achieve anything? No. The only thing we achieve is the 10 weeks. And the 10 weeks is near. That 10 weeks, are we prepared? Who will challenge those people? The technology people, who is going to challenge them? Is zero. Now, going back to Brekete, Brekete did not chase anybody. We don't know the Brekete is keeping quiet, watching. But I bet you, Brekete himself did not support this GoFundMe because it was too, in fact, it's too late. I wish Baba left that 10 weeks and we start this GoFundMe. I will support. But why now? Is it the son that we fight the doctor? The son cannot do anything. If the toxicology people come and say, you know what, this is the result for Mohbad, who will fight those people? Are we prepared? If they go back to Brekete now, Brekete will still do the same thing he did for us to get that 10 weeks. Let me tell you, as Mami Grace said, kì í ṣojú lásán, that's why they put different things going on. Why did Baba leave Brekete? Baba, I will not say Baba himself is not the problem. The legal team is the problem. Why did they leave without no update?
Exactly, exactly.
Now you want to collect Now you want to collect money. That is when we know that update owó wà. But what is the reason why you people left? Sọ fún wa. So the money we do what? Remember, I want to quote everybody. In February, he said, I will curse myself. I'm not cursing myself only. It's only people that will spoil the justice for Mohbad. Now, ta ló gbé bàbá kúrò ní justice for Brekete? They took Baba off in the hope of this GoFundMe. Wọ́n ti ń plan ẹ̀ tipẹ́ láti jù sí yín. They've been planning this GoFundMe long time. The reason why, because they are looking for a better place to give you people that, okay, now the inquest is coming. If we throw it out there, people will rush to pay money. Ah, please, any láti la ojú yín. Brekete did not chase anybody. Brekete say on, is it not? I want to remember that date. I will check my diary. He said on that day in February, he said, I have what it takes. And he called a son, and the son said, if my brother is in that case, let us talk on behind the scene. Let us talk under the phone.
Yes.
Brekete said, ah, who is there? He said, Falana. But Falana is not there anymore. We can still use the same man, or we can use somebody else. Brekete has vowed that he will take every cost to make sure we get justice. And he make a video in that September.
Thank you.
So why are we ignoring that side? Why are we making the money to be the top of the list? We have the DNA, we have the toxicology, we have the inquest. Are we not scared? Are we not scared of the everything that is coming? Spending has done his own. They messed up everything. The inquest has been denied. You people are not scared. They closed the inquest in September and in November. They didn't tell anybody. No update. And you people are not scared. They only notify us in February. Ẹ̀rù ò bà yín. That whosoever that did that thing, that regulate that system of closing that inquest in September, anything can happen to the inquest. Anything can happen to the psychology. How do you think somebody, Mr. Motosho, came to give you 10 weeks? Why no, the doctor did not come to come and announce to us that that 10 weeks is not coming from a doctor, it's coming from a police officer, Mr. Motosho. And now, when the toxicology people will come and give us a fake narrative, at the end of the day, go and bury Mohbad. Where's the DNA? And Torawan you know. If we don't fight, we will not get the truth. Until we get the truth. Brekete is the way. I promise you guys. Tí n bá rò tọ́ mi ní sọ o. Tí n bá one ground. Brekete did not chase me people. The Brekete is open. What is their problem? Brekete is paying this man 50,000. He said, I quote, go to Lagos, go and sort your differences, sort whatever, and come back here. Ẹ wá di bàbá lọ́wọ́ mú. Ẹ wá fẹ́ ṣe GoFundMe within 3 days. Is that possible? Does that make sense?
Lenchi, please, I'm sorry. I'm dropping again. I just have an observation. I think another reason.
Thank you.
Ẹ má máa ní Brekete, ẹ má máa ní Fálànà step back.
I think another reason why another reason.
Wọ́n gbogbo bóyá ń sọ yìí, wọ́n máa fi wọ́n máa ṣe yẹ̀yẹ́.
I think another reason.
Àwọn Fálànà sì wà ń bẹ̀. Wọ́n sì
No, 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 no.
I think another.
wà ń bẹ̀.
I think another
No, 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 no.
Wọ́n sì wà ń bẹ̀.
reason. Obaro, please, I'm sorry.
Ọba, I'm a later. I'm a later.
I think another reason why we are not having headway on this Justice for Mohbad. When we are on panel section and somebody is trying to give his or her own view Or her opinion on something that will make a way forward, let's allow the person to say it, digest it. Then if we agree, we agree. But the agreement or disagreement should not be in a form of tackling. All this tickling, tickling, tackling, tickling, tackling is not fair. I'm so sorry, please, Sele, I'm coming to you on this one. And Rich Grace was on something she was saying, and the way it was being addressed, honestly, to me, it is not too ideal. She may have it from another perspective, but you trying to tell her, ah, ma, we don't want this thing, should not bring something that will make us deviate from it again. Honestly, because the way you addressed her or approached her, my brother, it's not.
What What I said to her is she is misinformed. And if you are misinformed, even the Bible said that àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀.
Yeah, she was misinformed.
Look for information, not wrong information, not breaking news information.
Listen, she was,
It is annoying.
she may be misinformed, you understand?
It is annoying.
But just in a calm way, try to understand, try to make her understand that, oh no.
Eh, but she has been here. Okay, my sister, wait. You see everything that she came here to talk about today to mediate. I'm giving you 6 hours. Some people will still open alive and still bully us. They are used to it. So what are we talking about? Let's fight for justice. After justice, if we need to greet ourselves, we greet ourselves. If we're not going to greet ourselves, so be it. But justice is in our life at this time. It is painful. 7 months. Ló ti pa Mohbad now. Kí ló dé? A ti dé ojú ọ̀nà. Brekete is the only way.
Sele, let me see. Let me tell you something.
Is the only way.
Sele, hold on. Sele, just pause it for a few seconds. Comfy, Obaro, Mama Ese, we have tried so much to make sure that we get the truth, not a dilute information. But have they given us any insight or any information for us to know the reason why they left Brekete? That is no. That is my question. That is totally a zero. Now they are able to post anything on Punch. We see the information. But have they told us the reason why they left Brekete? The reason why I'm saying this, Brekete himself have not announced that Baba Mohbad is not coming back to Brekete. But I was in Abuja. The information I'm seeing that Baba still have another space for him to come back. But mind you, why are they holding Baba back? Why are they holding Baba that they have to go and do GoFundMe within 3 days? Ẹ jọ̀ọ́, possible? If they told us the reason why Baba left Brekete, kó wá máa donate owó, I will say yes. If they tell us the reason why they went to go and donate money and the reason why Baba left Brekete, I will say confirm, continue donating.
Mo ti join live yẹn.
But who want to give us information?
Lenchi, bàbá Mohbad máa nídìí owó.
Who want to give us direction?
Kò sí, kò kí ń ṣe gbogbo ẹ̀ lọ́mọ bá máa ṣe.
Hello.
Ọba rọ bàbá Mohbad ò ní ìdòwò.
Kò kí ń ṣe gbogbo ẹ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ má bá máa ṣe.
Brekete ń fún bàbá yẹn nílé lọ́fẹ̀ẹ́.
Lenchi,
Kì í ṣe ìyẹn nìkan.
Ó ń fún bàbá lóúnjẹ
Bàbá Mohbad máa nídìí
No,
lọ́fẹ̀ẹ́.
owó.
let me explain myself. Mi ò tí
Ah ah,
Ẹni tó bá nífẹ̀ẹ́ òun ni kó ṣe é.
parí ọ̀rọ̀ tán. Brekete, hold on, hold on,
Ẹni tí ò bá wù kó má
Lenchi,
hold on.
ṣe é.
Ọba rọ,
Lenchi,
Lenchi, you calm down
ah, ah,
ọba rọ.
now. You have been
Bàbá Mohbad
fẹ́ bàbá yẹn
talking for hours.
máa nídìí owó.
Allow other people talk.
Yes ma.
Mama Ese, Mama Ese, Mama Ese, yes, Mama Ese, let me give you the platform.
Lenchi, calm down. Lenchi, calm down. Calm down. You have been talking too much. Calm down. Calm down.
Talk.
Lenchi, I'm here to correct you for one thing.
Calm down.
Oh. You said Baba leave Brekete. I greet all my panelists and comment section. Oh. You said Baba leave Brekete. Baba did not leave Brekete.
Olórí ẹbí, welcome.
You don't get, you see this narration.
ẹbí.
The narrative you people
No, let me answer him.
Baba did not leave Brekete.
come, I said, Baba did not leave Brekete.
Lenchi, that's why I wanted to say something.
Lẹ́ǹtì ẹ jẹ́ ń dá olórí ẹbí lóhùn.
Because
Lenchi, that's
Olórí ẹbí,
I keep hearing you say Baba leave Brekete.
wanted to say something now. Lenchi, Olórí ẹbí,
màmá Ife,
Baba did not leave Brekete.
eh, olórí
olórí ẹbí,
Baba did not leave Brekete.
ẹbí,
I said Baba just
olórí ẹbí,
ẹ jọ̀ọ́ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan.
have date. The reason why he left.
olórí ẹbí, mo mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ tó pọ̀ ní iṣẹ́
Yes.
Olórí ẹbí, jẹ́ n ṣàlàyé nǹkan kan.
tá à ń ṣe yìí. Ẹ get.
Lenchi, Lenchi and Sẹ̀lẹ̀,
Ẹ jẹ́ ń béèrè question kan lọ́wọ́ yín. Kí ló dé tí
Ọba
mo máa ń sọ fún Lenchi pé
Brekete tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló fi Brekete sílẹ̀?
ọba èmi gan fẹ́ sọ̀rọ̀ bọ́bọ̀ kan ní sùúrù ni.
Kí ló dé tí bàbá ò lè pe Brekete pé Brekete o, Monday is the inquest.
Hold on, hold on, Sele, hold on. Mama Ese,
Kọ́ wá gbọ́ngàn tí Brekete máa sọ. Why are they coming? Why is he coming to the public?
Kò sí nǹkan tó kan ṣẹlẹ̀, kò sí nǹkan tó kan Brekete pẹ̀lú coroner inquest. Brekete ń ṣe
thank you.
Why?
títí tiẹ̀.
Coroner inquest ṣe títí tiẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀
Why? Ibi tí
Yeah,
lọ́rọ̀.
problem wà gangan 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 nìyẹn.
Okay,
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ti sọ fún wa náà pé kí public
ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
official, no, Sẹ̀lẹ̀ dúró.
kó máa ṣe inquest, kí bàbá máa
Select Olórí Ẹbí, well, I'm happy you are here today.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Olórí ẹbí,
Yes, sir.
Olórí Ẹbí, I'm happy you are here today. So that pé máa answer àwọn questions mi kan.
olórí ẹbí, ẹ dúró, Mama Ese, Mama Ese, ẹ dúró, Mama Ese, ẹ dúró, ẹ dúró, Mama Ese, olórí ẹbí.
Ó dà pé máa bá mi put clarification lórí ọ̀rọ̀ yẹn.
My question is that thank you very much for joining me.
Yes.
Ọlọ́run má jẹ́ ká gbé ọ̀rọ̀ gúnra wọn. My problem is owó tó fẹ́ dá yẹn, it's easy for them to announce for us. Àdẹ̀gbọ́. Bàbá kúrò ní Brekete. And the last question on Brekete pé I've given Baba 50,000 fún upkeeping. We understand pé àárín yẹn sì dángbà yẹn. Then when all these things started,
Kò ṣe gbogbo nǹkan ló máa bá bàbá yẹn ṣe o.
I know jẹ́ sọ̀rọ̀ tán, ọba rọ, ọba rọ,
Ẹni tó bá wọ̀n á ṣe, ẹni tí ò bá wọ̀n tó bá ti dé àkáǹtì bàbá.
Lenchi, Lenchi, let me tell you, Lenchi, honestly, Lenchi, let me tell you the truth.
ọba rọ, I know I'm driving somewhere.
There are some things you are not supposed to be saying.
I'm driving somewhere. Oh
No, there are things you are not supposed to. Honestly, I'm not happy with you. They won't allow you talk.
no, Mama said there's something.
There are some things you are not. No,
Yeah, Mr. Lenchi,
Mummy
let me tell you.
there's
Ese,
You know the problem
something there's something
Mummy Ese, ẹ jẹ́ kó
you have.
Okay, can you
No, Lenchi,
sọ̀rọ̀ náà.
explain the
Ẹ jẹ́ sọ̀rọ̀.
no, no,
way he deems fit,
There's some things.
no.
please? Oh gosh.
Ẹ̀yin kan sí.
Mama said there's some things.
Lenchi, you know the no.
Hold on.
Lenchi, let me tell you one thing. I said it on the comment section.
Mama said,
Critical thinking skills is not for everybody.
Make una let him explain.
Critical thinking skills is not for everybody. Drew, if Lenchi is explaining, he doesn't just hit it on the head the way they want to hear it. And that is because he's a critical thinker.
I understand.
Lenchi will say something and he expects you to conclude it in your brain.
I understand. And people, yeah, people can't connect the dots.
He expects you to deduce it.
Yes, people don't connect the dots
Yes, Lenchi
Sẹ̀lẹ̀ ẹyẹ
at all.
expects you to connect the dots, and people, not everybody is talented, not everybody can connect the dots, and that's why Lenchi is having problems.
kọ no more fraud. Ẹyẹ kọ no more fraud. Ẹyẹ kọ no more fraud. Àwọn ọmọ ló fraud. Ṣé account number tó fi sílẹ̀?
And then it becomes Chinese whisper.
Ṣèbí kọ́ fi help bàbá ni.
When he says something, they take out the conditional clause if, and then they just run away with the rest of it.
Ẹyẹ kọ no more fraud. It's not good.
But the thing is, at the end of the day, we are going to go to heaven, so people should keep misinterpreting.
Okay, now, Lenchi, I just want to pick you. Lenchi, I have my own reservations, so but I want to pick you on this. You've been saying, and that's the reason why I came up here. And thank God Olori Ebi is here.
Mummy Eze.
Olori Ebi, Ekabo, Eshe, I'm happy you are here. Lenchi has been shouting, why did Baba leave Brekete? Why did Baba leave Brekete? You know that sentence.
Thank you very much. Can I answer that question, please?
You know that, you know, no, but calm down.
Olórí ẹbí, hold on.
You will answer it, Olori Ebi.
Olórí ẹbí, just hold on one minute.
Okay, thank you.
You will answer it, Olori Ebi. But you see, the way you are emphasizing on that why, why, why is getting people to read different meanings to it.
Okay. Uh-huh. Thank you.
Now, no, Brekete has not come out to tell you he's out of Baba's case. Baba has not come out to tell you Brekete told him to leave. You understand? But for me, because I can deduce what you are saying, I can put the line on the dot. I understand that there's an understatement, there's an undertone to that sentence. But not everybody will understand it. And that's why I keep telling you, come down to their level. Everybody is not an intellect as much as you are. And not everybody can do critical thinking. So they might not be on the same level with you. And that's why you are having problems. And when you are doing your analysis, you still analyze with that same thoughts.
I agree.
And that is why they misunderstand you and they misunderstand your summations. And that's why they are dragging you. So when you are addressing a crowd, the ability to be able to read the cloud, the minds of your cloud, the ability for you to understand the level of understanding and intelligence of the crowd you are referring to is what is going to help you when you are making your summations. Olórí ẹbí, èmi gangan mo ní complain lórí GoFundMe tó wáyé, but I'm going to drop my own, very simple. And the question I want to ask is this. Thank God you said Brekete is doing his own thing. That is the part that I need clarification for. When you tell us, Gurexi said, don't put your eggs in one basket. And I asked Gurexi the same question. What do you mean by not putting your eggs in one basket?
Thank you. Thank you.
Olórí Ẹbí, you know I respect you a lot. You know I respect you a lot. Number two, if Oriyomi was to take this case, will you give Oriyomi his lawyer?
Thank you, Auntie.
Will you give Oriyomi a lawyer to go for this inquest? Or will you take, because what I'm reading in between the lines is this.
Chemistry.
Definitely Muyiwa and Gurexi are giving Brekete. They are drawing the line for Brekete and trying to make him know his boundaries. Now that is the part you guys need to explain to us.
They are trying to draw a line for Brekete.
God bless you.
You people are trying to, I'm sorry, I'm looking for this word now. You are trying to confine him to a space. You are trying to tell Brekete that this is the path we want you to take. But I don't think that was our agreement. When we're looking for Oriyomi and we're looking for somebody to take up this case, I don't think we had boundaries. Me, that's my problem. It's the same question Lenchi is asking, but in another different form. Lenchi, I'm sure that I'm reading your mind. Hello, Lenchi. I'm sure this is the same question you want to ask, but you are
100%, 100%. That's exactly what I'm asking.